Landlord sir.
Ẹ káàbọ̀ sir.
Ẹ káàbọ̀ sir.
Báwo ni?
Yes,
How are you? Ìyá Bèjì.
Sir.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé sir.
Báwo ni nǹkan?
A dúpẹ́ sir.
Ṣé kò máa fún yín wàhálà ṣá?
Wàhálà. Wàhálà can be a noun or a verb. It means to stress, give issues, or problem. We can use wàhálà in sentences like Kò sí wàhálà, no problem. Mi ò fẹ́ wàhálà, I don't want issues. Wàhálà iṣẹ́ mi pọ̀, my job is stressful.
Ṣé kò máa fún yín wàhálà ṣá? Ṣé kò máa fún yín wàhálà ṣá?
Rárá, Ọlọ́run jẹ́.
Torí mo rí pé àwọn ọmọ yẹn á ti máa dà yín láàmú díẹ̀díẹ̀.
Rárá, rárá. Ẹ ṣé gan sir.
Ẹ pẹ̀lẹ́, kí ni kí mo dà pé mo rí ẹ ayé mi understand.
Yes, sir.
Mo wà bored nínú ilé, mo wá ní kí n lọ gba fresh air lọ́dọ̀ àǹtí tán.
Ó wà bored níbo?
Inú ilé.
Nínú ọ̀dọ̀ tèmi, ó wà bored bẹ́ẹ̀. Àmúlẹ̀ wọn náà kò kú sínú ọ̀nà ilé àbí?
No, iná wà, mo fẹ́ fresh air.
Ó fẹ́ fresh air, wá lọ sínú ọ̀dọ̀ tiwọn láti lọ gba fresh air àbí?
Yeah.
Ó lọ gba fresh air nínú yàrá wọn.
Yes.
Ok, sorry. Ìyá Ìbejì, ẹ má bínú, mi ò mọ ẹni yìí.
Mi ni junior brother wọn.
Àbúrò mi rèé.
Rèé. We use rèé to introduce people or to show things to people. It means here is or this is. Most times it can be used interchangeably with leléyìí. For example, I could either say Ilé mi rèé, this is my house, or Ilé mi leléyìí, this is my house. Òun rèé, here it is. Or I could say Òun leléyìí, here it is.
Ẹ tí ì máa rí ojú ẹ̀mí báyìí rí.
Really? Mi ò rí wọn rí, àbúrò yín rèé.
Àwọn máa wá bí.
Àmọ́ wá síbẹ̀ dáadáa sir, táàbí máa wá ẹ̀kẹ́ sílé ni sir.
Sí ńlé, not at home. It is a contraction of sí ní ilé, not at home. It is a negation of wà nílé or wà ńlé. While we would use wà to talk about the location of a noun, ò sí will be used to say that a noun is not in a particular location. Example: O ò kí ń sí ńlé. You are not always at home. Mi ò sí nílé lánàá. I was not at home yesterday. The affirmation of both sentences will be O máa ń wà nílé. You are always at home. Mo wà nílé lánàá. I was at home yesterday. Further examples on negation. Kò sí níbí. He or she is not here. A ò sí ní Canada. We are not in Canada.
Tí mi ò bá sílé wọn ò kì í bá mi.
Fact, ìgbà tí mo lọ sọ́jà, òun gan ló bá mi keep company wọn. Tí mo fi lọ, tí mo fi dé.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni.
Really?
Bẹ́ẹ̀ni sir.
No, one nice tó yẹ.
Ẹ ṣàṣẹ mú kán lámbà yẹn, ọkọ̀ wọn lẹ́rìn ni.
Lamba is a slang and it doesn't have a particular meaning. In this context, it means joke.
Báwo pọ̀ kékeré báyìí yẹn ń gbé parí straight ni.
Ẹ fún ìyàwó mi ńlá ń bà ó ń gbé parí.
Ìró sà lámbà pé ṣíṣe sà ọmọ kan rẹ̀ ní sà kékeré báyìí àsọmọkẹjà bá tẹ́lẹ̀ báyìí ẹ.
Òun máa funny gan.
Wọ́n á tún ju wọ́n á tún rẹ́rìn lọ.
Oh, ẹ ń pàyàwó mi lẹ́rìn. Nǹkan kékeré ó ti máa rẹ́rìn.
Rẹ́rìn. Rẹ́rìn means to laugh or to smile. Although, to differentiate between the two, we could say rẹ́rìn to laugh or rẹ́rìn músẹ́ to smile. Examples: Ìtàn náà pa mí lẹ́rìn-ín. The story made me laugh. Wọ́n rẹ́rìn-ín nígbà tí wọ́n gbọ́. They laughed when they heard. Ó rẹ́rìn-ín músẹ́. She smiled. Wọ́n fi mí rẹ́rìn-ín. They laughed at me.
Nǹkan kékeré ó ti máa rẹ́rìn.
Yeah, sir.
Nǹkan tẹ ohun tẹ́yìn náà mọ̀ pé sọ tí ò make sense àti sáré rẹ́rìn.
Ilé tí mo sọ make sense sir.
That's good.
Okay, sir.
No problem. Mo dẹ̀ mọ̀ pé traffic ọ̀nà wa yìí ó terrible these days. You know, You can be in that traffic.
In fact.
O lè stuck sínú traffic yẹn for over one hour.
Everybody ló ń
Ẹ fẹ́ lò tó 2 hours ní ọjà.
Ah, kò tó 2 hours no, but á fẹ́ tó 1.5 hours. Almost, almost.
Tẹ́yìn fi lọ sọ́jà.
Bẹ́ẹ̀ni.
Tóun fi ń keep company ìyàwó mi.
Àjọ àlólé ní sà.
Tó fi
Òun funny gan ni, gbogbo èèyàn ló máa ń pa lẹ́rìn. Mo sọ pé nǹkan tó fi keep wọn down nìyẹn.
Ohun tí mo rò nìyẹn tó fi fún ìyàwó mi lámbà tí ìyàwó mi ń gbé parí.
Ẹ
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ rọra jàre.
Ẹ káàbọ̀.
Thank you so much.
Yes, sir.
Mo really appreciate o. Ìgbà tí mo ti kọ́lé yìí, ó ní engineer tó design ilé ti jẹ́ kí n mọ̀ wípé ibi tí fresh air wà jù nínú ilé, corner ni. Bẹ́ẹ̀ni.
Fresh air náà dẹ̀ máa ń fẹ́ bí báyìí náà o.
Níbi fresh air dà?
Why is everywhere?
Ẹ wo, ṣé fresh air fẹ́ sẹ́yìn bí?
Ah, ẹ kò fẹ́ sí weather season sìn, but normally sometimes ó máa ń fẹ́ bódà púpọ̀ lọ́dọ̀ tiwa.
Ó blow mọ́, á máa blow mọ́ nù yàrá yẹn. Àgàgà tó bá jẹ́ pé èèyàn méjì ló wà ní side ibẹ̀, tẹ́yìn ò sí lára, tẹ́mi ò sí lára, anybody tá bá ti pọ̀, fresh air ò kì í neat. That's good.
Mo ti fẹ́ understand nǹkan tí lánàá ti sọ yìí.
I am around now, so you can take the better fresh air. Okay?
All right, sir.
Mo kó fresh air dé. Nìṣónú lédè.
Nìṣó. Nìṣó means let's go or after you. When used alone as a command, it implies that you are coming behind the person even though you are going together. You probably want them to be some steps ahead of you. We can also use nìṣó in sentences like, "Ṣé kí n nìṣó?" Should I go on or should I go? Ẹ máa jẹun nìṣó, you can go on eating. Which can also be expressed as ẹ máa jẹun lọ.
Nìṣónú lédè.
Ọ̀yá, níṣó, níṣó, mo wà lẹ́yìn ẹni, níṣó sẹ́.
Ẹ àfi ilẹ̀ sí sir.
Ṣẹ́gun Dègbò sà.
Madam, màá rí later.
Okay,
All right, then, so
Ó ń bọ̀, ó ń bọ̀, mi ní pẹ́ jáde. A tún wá tún fresh air gbà.
Ẹ tún padà jáde.
No, mi ní pẹ́ jáde sí mọ́kàndé ni, a tún wá tún fresh air gbà. Bẹ́ẹ̀ ni, ẹ pẹ̀lẹ́ sà.
Ṣẹ́gun Dègbò sà.
Lọ́nà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́, bọ́lẹ̀ tí ń ṣiṣẹ́.
Ìkẹjà mo ti ń ṣiṣẹ́ sà, sáàdì sàlàwé mo ló wú yẹn mo ti ṣiṣẹ́.
Ọmọ olówó, ẹ̀ ń ta pákó?
No, pákó kí mo Mo ta fóònù sà, fóònù mo ta.
Ẹ̀ ń ta kọ́kọ́rọ́? Fóònù lẹ́ ń ta. Ah, you can see, I can tell, I can tell. I thought as much. Ṣé ní mọ́tò?
Àmọ́ kékeré ìmọ̀ náà mo gbá sà.
Ńlá rè o.
Bẹ́ńbẹ́ ni sà.
Ńlá rè o.
Bẹ́ńbẹ́ ni ọ̀gá mi.
Kékeré means small or little, while ńlá means big. They are both opposites. You might have heard kékeré and kéré and wondered what the difference is. They both mean the same but different sentence structures. For example, Ilé mi kéré, my house is small. Ilé kékeré ni ilé mi, my house is a small one. Oúnjẹ kékeré ni mo fẹ́, I want little food. Mo fẹ́ oúnjẹ tí ó kéré, I want little food. Ńlá can be used in sentences like Ilé ńlá ni ilé mi, my house is a big one. Mo fẹ́ràn ọkọ̀ ńlá. I like big cars.
Ìmọ̀ náà mo gbá sà.
Ńlá rè o.
Bẹ́ńbẹ́ ni sà.
Ńlá rè o.
Bẹ́ńbẹ́ ni ọ̀gá mi.
Ẹ jùyàwó mi lámbà, ó gbégbé parí. Màá rí yín, ìyá bèjì.
Ẹ sà.
Ok, ẹ pẹ̀lẹ́.
Wọ́n lè patronize ẹ̀, wọ́n lè ra fóònù.
Madam, madam, ẹ jọ, ìgbà wo ni owó rent yín? Ìgbà wo ló máa due?
Rent?
Rent yẹn.
Ẹ ọkọ mi ló lè sọ yẹn sà.
Oh, you're right.
Àwọn ló ń sanwó fún yín sà.
Mo ṣe ti mọ̀ kọ́ ọ̀nà máa ń transfer ẹ̀ sí mi. Ó lè yẹ kán fi máa yẹ́yin náà kẹ́yìn náà lè mọ̀. Mọ̀ pé kò lè ju oṣù 2 lọ.
Mo mọ bẹ ṣe ń count ẹ̀ ni.
Ẹ má worry, kò lè ju bí 2 months lọ. Màá rọ́kọ yín. Màá rọ́kọ yín. Ìyá Bèjì.
Sir.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé sà.
Báwo ni nǹkan?
Àdúpẹ́ sà.
Ṣé kò máa fún yín wàhálà ṣá?
Rárá, Ọlọ́run jẹ́.
Torí mo rí pé àwọn ọmọ yẹn á ti máa dà yín láàmú díẹ̀díẹ̀.
Rárá, rárá. Ẹ ṣé gan sà.
Ẹ pẹ̀lẹ́. Kí ni kí mo dà pé mo rí ẹ ayé mi understand.
Yes, sir.
Mo wà bored nínú ilé, mo wá ní kí n lọ gba fresh air lọ́dọ̀ àǹtí tán.
Ó wà bored níbo?
Inú ilé.
Nínú ọ̀dọ̀ tèmi, ó wà bored bẹ́ẹ̀. Àmúlẹ̀ ọ̀nà kò kú sínú ọ̀nà ilé àbí?
Mo iná wà, mo fẹ́ fresh air.
Ó fẹ́ fresh air, wá lọ sínú ọ̀dọ̀ tiwọn láti lọ gba fresh air àbí?
Yeah.
Ó lọ gba fresh air nínú yàrá wọn.
Yes.
Ok, sorry. Ìyá Ìbejì, ẹ má bínú, mi ò mọ ẹni yìí.
Mi ni junior brother wọn.
Àbúrò mi rèé, ẹ tí ì máa rí ojú ẹ̀mí báyìí rí.
Really? Mi ò rí wọn rí, àbúrò yín rèé.
Àwọn máa wá bí.
Àmọ́ wá síbẹ̀ dáadáa sà, táàgbọ́n máa wá ẹ̀kẹ́ sílé ni sà.
Ah, tí mi ò bá sílé wọn ò kí ń bá mi.
Fact, ìgbà tí mo lọ sọ́jà, òun gan ló bá mi keep company wọn. Tí mo fi lọ, tí mo fi dé.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni.
Really?
Bẹ́ẹ̀ ni sà.
No, one nice tó yẹ.
Ẹ ṣàṣẹ mú kán lámbà yẹn, wọ́n kàn wọ́n lẹ́rìn ni. Báwo kọ́ kékeré báyìí, yẹn ń gbé parí straight ni.
Ẹ fún ìyàwó mi ńlá ń bà, ó ń gbé parí.
Ìrọ̀sà lámbà pé ṣíṣe sà ọmọ kan lẹ́rìn ni sà kékeré báyìí àsọmọkẹjà bá tẹ́lẹ̀ báyìí ẹ.
Òun máa funny gan.
Wọ́n á tún ju wọ́n á tún rẹ́rìn lọ.
Oh, ẹ ń pàyàwó mi lẹ́rìn. Nǹkan kékeré ó ti máa rẹ́rìn.
Yeah, sir.
Nǹkan tẹ ohun tẹ́yìn náà mọ̀ pé sọ tí ò make sense àti sáré rẹ́rìn.
Ilé tí mo sọ make sense sir.
That's good.
Okay, sir.
No problem. Mo dẹ̀ mọ̀ pé traffic ọ̀nà wa yìí ó terrible these days. You know, You can be in that traffic.
In fact.
Ó lè stuck sínú traffic yẹn for over one hour.
Everybody ló ń complain.
Ẹ fẹ́ lò tó 2 hours ní ọjà.
Ah, kò tó 2 hours no, but a fẹ́ tó 1.5 hours.
Á tó
Almost.
Tẹ́yìn fi lọ sọ́jà.
Bẹ́ẹ̀ni.
Tóun fi ń keep complain ìyàwó mi.
Àjọ àlólé ni sà
Tó fi
Òun funny gan ni, gbogbo èèyàn ló máa ń pa lẹ́rìn. Mo sọ pé nǹkan tó fi keep wọn down nìyẹn.
Ohun tí mo rò nìyẹn tó fi fúyàwó mi lámbà tíyàwó mi ń gbé parí.
Ẹ
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ rọra jàre.
Ẹ káàbọ̀, sir.
Thank you so much. Mo really appreciate o. Ìgbà tí mo ti kọ́lé yìí, ó ní engineer tó design lè ti jẹ́ kí n mọ̀ wípé ibi tí fresh air wà jù nínú ilé, corner ni.
Bẹ́ẹ̀ni. Fresh air náà dẹ̀ máa ń fẹ́ bí báyìí náà o.
Níbi fresh air dà?
Wà ní everywhere.
Ẹ wo, ṣé fresh air fẹ́ sẹ́yìn bí?
Ah, ẹ kò fancy weather season sìn, but normally sometimes ó máa ń fẹ́ bódà púpọ̀ lọ́dọ̀ tiwa.
Ó blow mọ́, á máa blow mọ́ nù yàrá yẹn. Àgàgà tó bá jẹ́ pé èèyàn méjì ló wà ní side ibẹ̀, tẹ́yìn ò sí lára, tẹ́mi ò sí lára, anybody tá bá ti pọ̀, fresh air kì í neat. That's good.
Mo understand nǹkan tí landlord ti sọ yìí.
I am around now, so you can take the better fresh air. Okay?
All right,
Mo kó fresh air dé. Nìṣónú lédè.
Ẹ káàbọ̀ sir. Ẹ àfi ń lẹ̀ sí sir.
Ṣẹ́gun Dègbò sir.
Madam, màá rí later.
Okay, ẹ
All right, then, so
Ó ń bọ̀, ó ń bọ̀, mi ní pẹ́ jáde. A tún wá tún fresh air gbà.
Ẹ tún padà jáde.
No, mi ní pẹ́ jáde sí mọ́kàndé ni, a tún wá tún fresh air gbà. Bẹ́ẹ̀ ni, ẹ pẹ̀lẹ́ sà.
Ṣẹ́gun Dègbò sà.
Lọ́nà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́, bólẹ̀ tí ń ṣiṣẹ́.
Ìkẹjà mo ti ṣiṣẹ́ sà, sáàdì sàlàwé mo ló wú yẹn mo ti ṣiṣẹ́.
Ọmọ olówó, ẹ̀ ń ta pákó?
Inú pákó Mo ta fóònù sà, fóònù mo ta.
Ẹ̀ ń ta kọ́kọ́rọ́? Fóònù lẹ́ ń ta. Ah, you can see, I can tell, I can tell. I thought as much. Ṣé ní mọ́tò?
Àmọ́ kékeré ìmọ̀ náà mo gbá sà.
Ńlá rè o.
Bẹ́ńbẹ́ ni sà.
Ńlá rè o.
Bẹ́ńbẹ́ ni ọ̀gá mi.
Ẹ jùyàwó mi lámbà, ó gbé parí.